Tí ó tún fún wa láti wà lórí ètò wa pàtàkì tí a pè ní Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. Irú ìyípadà wo là ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ìyípadà rere. Fẹ́ kí gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wò mí ní àkókò yìí nínú ilé káàbọ̀ sílé ètò yìí, àti gbogbo ọkàn tí ó ń gbọ́ mi tó wà ní abẹ́ ohùn mi ní àkókò yìí. Mo gbàgbọ́ dáadáa pé Ọlọ́run ní ohun ńlá kan tí ó fẹ́ fi hàn wá láti inú ọ̀rọ̀ Ọlọ́run ní àkókò yìí. Mo fẹ́ ká mú Bíbélì wa, ká ṣí sí ìwé Mátíù orí 1. Nínú ìwé Mátíù orí 1, a ó ka ẹsẹ̀ mẹ́ta péré: ẹsẹ̀ kẹta, ìkẹrin, ìkarùn-ún. A ó sì ka ẹsẹ̀ kẹfà pẹ̀lú. Mo fẹ́ mú ẹ̀kọ́ mẹ́ta jáde nínú ìtàn àwọn ìyá ńlá Jésù Kristi Olúwa wa, tí yóò sì ran ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ láti kọ́ àwọn ẹ̀kọ́ ńlá látinú ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ nínú ìwé Matthew orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹta pé Judah sì bí Fárésì àti Sára ti Tamari. Fárésì sì bí Esromu, Esromu sì bí Aramu, Aramu sì bí Aminadabu, Aminadabu sì bí Nasoni, Nasoni sì bí Salmoni, Salmoni sì bí Boasi ti Rekabu, Boasi sì bí Obedi ti Rúùtù, Obedi sì bí Jésè. Ẹsẹ̀ kẹfà ní Jésè sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Solomoni láti ọ̀dọ̀ ẹni tí ó ń ṣe aya Ùráyà. Fẹ́ bá a sọ lórí àwọn ìyá ńlá Jésù àti àwọn ẹ̀kọ́ ńlá tí a lè rí, ẹ̀kọ́ orí ọ̀fẹ́ tá a lè rí kọ́ nípa ayé wọn. Ẹ ṣé Ọlọ́run bàbá wa fún àǹfààní mìíràn tá a tún fi lè péjọpọ̀ láti lè sọ ọ̀rọ̀ yín fún àwọn ènìyàn yín. Ẹ ṣé fún gbogbo ọkàn tó wà ní lónìí. Mo gbàdúrà wípé gbogbo ọkàn tó ń gbọ́ ohùn mi, pé kí wọn kí ó lè rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀run wá, tí yóò jẹ́ èyí tí ó ran ayé wọn lọ́wọ́. Gbàdúrà pé kí ọ̀rọ̀ yìí kí ó lè gbá ọkàn wọn mú, kó sì lè fi hàn wọ́n ọ̀nà àbáyọ sí àwọn tó ṣe kókó nínú ayé wọn. Ẹ ṣé torí ohun tí ẹ ó ṣe lónìí. Kò ní forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bíbélì sọ pé Jésù Kristi ọmọ Dáfídì ni, Dáfídì sì ni ó jẹ́ ọmọ Ábúráhámù. Nígbà tí Jésù ọmọ Ọlọ́run wá sáyé, a bí nípasẹ̀ wúndíá kan. Bíbélì wípé wúndíá kan yóò lóyún, ó ní yóò sì bí ọmọkùnrin kan, ó ní á porúkọ rẹ̀ ní Emmanueli, ìtumọ̀ tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Jésù òun ni àfihàn àwòrán Ọlọ́run alààyè. Mọ́jàgbá pé Bíbélì wípé ní àtètèkọ́ṣe lọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n nígbà tí Jésù wáyé yìí, a rí i pé ó ní àwọn ìyá ńlá mẹ́rin kan. Àwọn ìyá ńlá mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun ni mo fẹ́ fi ìtàn ayé wọn hàn wá, kí n sì mú ẹ̀kọ́ mẹ́ta gbòógì jáde láti inú ìtàn ayé wọn. Nínú ẹsẹ̀ kẹta yẹn, Bíbélì sọ pé Judas sì bí Fárésì àti Sára ti Tamari. Ta ni Tamari? Tamari ó jẹ́ ìyàwó ọmọ Júdà. Ẹni tí a pè ní Júdà ní òun jẹ́ ìkan nínú àwọn ọmọ Jákọ́bù. Nígbà tí ó wá fẹ́ ìyàwó fún ọmọ rẹ̀, ó fẹ́ Tamari fún ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ni wá sọ pé arákùnrin yẹn ṣe Ọlọ́run, Ọlọ́run sì pa á. Nígbà tó tún wá yá, ó tún wá, wọ́n wá sú arábìnrin yẹn lópó fún ọmọkùnrin kejì nínú mẹ́ta tí Júdà bí. Bíbélì sọ pé arábìnrin yẹn nígbà tó sú lópó, arákùnrin yẹn kò fẹ́ kí ọmọbìnrin náà bímọ nípasẹ̀ òun. Bíbélì sọ pé ó bí Ọlọ́run nú, Ọlọ́run sì tún náà pa. Ó jẹ́ nǹkan tó dẹ́rù bàyàn púpọ̀, ó sì jẹ́ tó dẹ́rù bà Júdà fúnra rẹ̀. Júdà wá wí fún arábìnrin náà pé wàá máa lọ lé yín, ní ó bá kù díẹ̀ màá ránṣẹ́ sí ọ, tí n bá sì ti ránṣẹ́ sí ọ ni wọ́n fi ọ fún ọmọ mi kẹta. Gbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, bàbá Júdà wọn ò mú ìlérí wọn ṣẹ. Bẹ́líṣà sọ pé arábìnrin náà sì ṣe bíi obìnrin onínàbì àbí panṣágà obìnrin, débi pé bàbá ọkọ rẹ̀ kò dá a mọ̀. Ibi tí Júdà ti ń lọ ló ti rò pé òun wọlé tọ̀ obìnrin onínàbì, àṣeyàwó ọmọ rẹ̀ ni. Nígbà tó Ọlọ́run ó mú jáde, ìbejì Lárábìnrin yẹn bí fún. Tèmi àti yín bá ní arábìnrin kan nínú ìdílé wa tó bá lóyún fún bàbá ọkọ rẹ̀, ṣé nǹkan ìwúrí ni? Bí ó ṣeé ṣe ká gbé gbá pé yes, arábìnrin mi o, àǹtí mi o, ẹ̀gbọ́n mi o, ó bímọ fún bàbá ọkọ rẹ̀, ó lóyún fún bàbá ọkọ rẹ̀, ó sì bímọ ìbejì fún. Tó bá tẹ́tí sí mi lónìí dáadáa, wọ́n fi hàn pé ìjákulẹ̀ ìpilẹ̀ṣẹ̀ kò túmọ̀ sí ìjákulẹ̀ ayérayé. Wọ́n fi hàn pé Ọlọ́run ó ní àtúnṣe sí gbogbo ohun tí kò dáa nínú ayé wa. Ìyípadà tó dára ó dájú fún wa. Ẹnìkejì tó tún wà lára àwọn ìyá Jésù yìí, bóbìnrin ṣe jẹ́ pé ara àwọn ẹni tí ó lóyún fún bàbá ọkọ wọn ni tó ǹjẹ́ wọn para àwọn ìyá Jésù ni. Ẹnìkejì tó wà níbẹ̀, bẹ́ẹ̀ sọ pé ní ẹsẹ̀ 5 pé Sámọ́nì sì bí Bóásì ti Rékábù. Ta ni Rékábù? Obìnrin kan tó ń gbé ní Jẹ́ríkò ní ìgbà kan. Tí ẹ bá wo inú ìwé Joshua orí 2, ẹ ó rí ìtàn arábìnrin yìí bẹ́ẹ̀ wípé obìnrin yìí ó ní ilé iṣẹ́ kan, ilé iṣẹ́ tó yẹ pé kò sí ọkùnrin tí ò lè wọlé tọ̀ wá láti wá bá lò pọ̀ ní àkókò tí ó bá wù wọ́n, torí pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ tí ẹ pè ní Rékábù panṣágà. Màmí Rékábù ṣe rí báyìí tó, síbẹ̀ ara àwọn ìyá Jésù, ìyá ńlá Jésù lòun náà pẹ̀lú. Ẹnì kẹta tí Bíbélì sọ ní ẹsẹ̀ 5 yẹn tó sọ pé Bóásì sì bí Óbẹ́dì ti Rúùtù. Rúùtù yìí jẹ́ ọmọbìnrin Móábù. Àṣẹ Ọlọ́run ni pé nínú ìwé Rúùtù orí 1 a ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé arábìnrin yìí jẹ́ ẹni tó ti ìran tí kìí ṣe ìran tí Ọlọ́run tó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run wá. Kódà a lè pè é ní ọ̀tá Ọlọ́run láti bẹ̀rẹ̀. Arábìnrin yìí, nígbà tí ọkọ rẹ̀ kú tán, tó di opó tán, tí kò tiẹ̀ sí ìrètí mọ́ fún un pé bóyá ó lè di ọlọ́mọ láyé tàbí ó lè di ọlọ́kọ láyé, ó gbé ìgbésẹ̀ gbàgbọ́ láti sọ pé Ọlọ́run Naomi ni yóò máa jẹ́ Ọlọ́run òun. Nígbà tó sì gbé ìgbésẹ̀ gbàgbọ́ yìí, ó tẹ̀lé lọ sí ìlú wọn padà. Nígbà tí Ọlọ́run ti bẹ̀ gbogbo àwọn ènìyàn ní Bethlehem ti Júdíà wò ní àkókò náà, nígbà tí ó sì tí ọ̀rọ̀ yìí sì yanjú tán, Ọlọ́run fún ní ọkọ kan tí à ń pè ní Bóásì. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó wà lára àwọn ìyá ńlá Dáfídì àti ìyá ńlá Jésù Kristi Olúwa wa? Ẹnì kẹrin tó tún jẹ́ ìyá ńlá fún òun ni ẹsẹ̀ 6 yẹn sọ pé Jésè sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Sólómọ́nì láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aya Ùráyà. Ta ní ṣe ara Ùráyà yìí? Ní Báṣébà. Arábìnrin yẹn ń wẹ̀ lọ́wọ́ nínú ilé. Bíbélì sọ pé ọba sì ń rìn káàkiri, ọba bá ránṣẹ́ sí i. Nígbà tó ọba ṣàṣe, ọba ṣàfùn lóyún. Òtítọ́ ọbẹ̀ ni pé wọ́n tiraka láti ti oyún tí kìí ṣe ti Ùráyà sí lọ́rùn. Nígbò ya wọ́n pa á, wọ́n dẹ́ síbi tí yóò ti kú. Arábìnrin yẹn ó lóyún fún ọ̀gá ọkọ rẹ̀. Bó ṣe jẹ́ pé ó lóyún fún ọ̀gá ọkọ rẹ̀ tó, òun náà wà lára àwọn ìyá ńlá Jésù. Èwo gan-an ní ìtàn rẹ̀ bójúmu nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn? Kò sí. Ṣé tó lóyún fún bàbá ọkọ ni? Àbẹ́yìí tó jẹ́ pé iṣẹ́ nàbì ní iṣẹ́ rẹ̀, panṣágà ni? Àbẹ́yìí tó jẹ́ pé ìran rẹ̀ ọ̀tá Ọlọ́run ni wọ́n látilẹ̀? Bí tiẹ̀ sọ pé kí àwọn Móábù kó má ṣe wọlé wá sí àgọ́ àwọn ènìyàn Ọlọ́run. Àbẹ́yìí tó lóyún fún ọ̀gá ọkọ rẹ̀? Tí ẹ bá wo ayé wọn, èyí ó rí ayé tí kò ní ìtumọ̀. Èyí ó wo ayé tí ó jẹ́ pé ó kún fún rédèrèdè. Ṣùgbọ́n Ọlọ́run fi ìtàn wọn yìí sínú Bíbélì torí pé ó fẹ́ ká kọ́ ẹ̀kọ́ ńlá mẹ́ta. Ẹ̀kọ́ kìíní rèé ni pé kò sí ẹni tí Ọlọ́run kò lè dáríjì. Kò ní à ẹ̀ṣẹ̀ mi máa pọ̀, kò sí bẹ́ṣẹ̀ rẹ ṣe pọ̀ tó, Ọlọ́run Yóò dáríjì ọ́. Ìwé Àìsáyà pẹ̀lú mi. Ìwé Àìsáyà orí 1. Ìwé Àìsáyà orí 1, ẹsẹ̀ 18. Fẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì láti fìdí òtítọ́ yẹn múlẹ̀. Kò sẹ́ni tí Ọlọ́run kò lè dáríjì. Àìsáyà orí 1, ẹsẹ̀ 18, ó wípé, Olúwa wípé, wá nísinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọ́n ó sì fún bí òjò dídì. Bí wọ́n sì pọ́n bí àlàárì, wọ́n ó dàbí irun àgùntàn. Níbi tí Ọlọ́run sọ pé òun ó wẹ̀ wá mọ́ dé, kò sí bẹ́ẹ̀ ṣe wá ṣe pàtó ní apànìyàn lèmi. Jẹ́ kí n sọ fún ọ pé ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run fún ọ. Ó ní à, èmi bí mo ṣe wà yìí, bóyá o ti dẹ́ṣẹ̀ bíi pé o ṣẹ́yún, bóyá o ti dẹ́ṣẹ̀ bíi pé ẹni tó bá ṣẹ́yún apànìyàn lòun náà, bóyá o ti dẹ́ṣẹ̀ bíi pé o ti bà tọmọlàkejì jẹ́, o ti ṣe lòdì sí ẹnìkan, o ti ṣépè fún ẹnìkan, bóyá ẹ̀ṣẹ̀ tiẹ̀ irọ́ ni. Kò sí bẹ́ṣẹ̀ rẹ ṣe tóbi tó, kò sí bẹ́ṣẹ̀ rẹ ṣe kéré tó, gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run lè dáríjì. Ó ní bó kò bá rí bíi àlàárì, wọ́n dàbí irun àgùntàn. Ó ní bí wọ́n dàbí òdòdó tó pọ́n tọ̀, tó pọ́n gan-an, tó pọ́n gan-an, tó jẹ́ pé a lè sọ pé ìwọ gan-an ní gbàgede èṣù. Kò sí bẹ́ṣẹ̀ rẹ ṣe pọ̀ tó, jẹ́ kí n fi yí ọ dáadáa pé Ọlọ́run ṣetán láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì ọ́. Ó dáríjì Támárì, ẹni tó lóyún fọ́kọ fún bàbá ọkọ ẹ̀. Ó dáríjì Réhábù, ẹ jẹ́ pé kò mọ iye ọkùnrin tó ti bá alájọṣepọ̀. Ó dáríjì Rúùtù, ẹni tó jẹ́ pé ọ̀tá Ọlọ́run láti kékeré rẹ̀. Ìwọ ńkọ́? Ó dáríjì Báṣébà, ètò lóyún fún bàbá ọ̀gá ọkọ rẹ̀. Jẹ́ kí n sọ fún ọ pé Ọlọ́run wa ó jẹ́ Ọlọ́run tí ó máa ń dáríjì. Olórin yẹn kọrin yẹn, ó ní ìràpadà kíkún tí ẹ̀jẹ̀ rẹ̀ rà fún ẹnikẹ́ni tó gba ìlérí rẹ̀ gbọ́. Ó ní ẹni tó burú jù, ẹni tó burú jù tó bá lè gbàgbọ́ lójú kan náà, kò sọ pé níjọ́ kejì, lójú kan náà yóò rí ìdáríjì gbà. Ọlọ́run wa ó kún fún oore ọ̀fẹ́ ìdáríjì, ìdáríjì ẹ̀ṣẹ̀ tó yẹ pé ẹ̀ṣẹ̀ náà yóò fọ̀ ọmọ tónítóní ni. Wò mí dáadáa, ayé rẹ lè di pé o kọ́kọ́, ayé rẹ lè di pé o kún fún ẹ̀ṣẹ̀. Àwọn èèyàn tiẹ̀ lè wọ̀ nílùú pé o ì ṣe ẹni tó ṣe ìtẹ́wọ́gbà. Má jẹ́ kí n parọ́ fún ọ, ẹni ìtẹ́wọ́gbà ní ọlọ́dọ̀ Ọlọ́run, torí pé yóò dáríjì ọ. Nínú ìwé Jeremiah orí 31, Bíbélì wí fún wa ní ẹsẹ̀ 34 pé, Jeremiah orí 31 ẹsẹ̀ 24, ó wí pé wọn kì yóò sì kọ́ni mọ́ ẹnì kìíní ẹnì kejì rẹ̀ àti ẹ̀gbọ́n àbúrò rẹ̀ wípé, mọ Olúwa, nítorí pé gbogbo wọn ni yóò mọ̀ mí, láti ẹni kékeré wọn dé ènìyàn ńlá wọn, lé Olúwa wí. Nítorí èmi ó dárí àìṣedéédéé wọn jì, èmi kò sì rántí ẹ̀ṣẹ̀ wọn mọ́. Ọlọ́run wa kì í ṣe tí yóò dárí ẹ̀ṣẹ̀ jì tí ó tún há sórí. Tó bá ti dáríjì wá, ó lóun ò ní rántí ẹ̀ mọ́. Bóyá ẹnìkan sọ fún ọ pé ní adáríjì ọ, Ọlọ́run kò ní dáríjì ọ. Òun ló wí bá ń pọ́, Ọlọ́run ò ní dáríjì ọ. Ọlọ́run tàwa ọlọ́rọ̀ láàánú ni. Ọlọ́run tàwa ọba tó ń darí ẹ̀ṣẹ̀ jìnnì ni. Kò sì ní dárí díẹ̀ jì ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ni ó dájí ọ. Jẹ́ kí n fẹsẹ̀ Bíbélì kan hàn ọ́ sí lórí kókó yìí. Ìwé Jòhánù kínní orí 1 ẹsẹ̀ 9. Jòhánù kínní orí 1, jẹ́ ká wo ẹsẹ̀ 7. Jòhánù kínní orí 1 ẹsẹ̀ 7, ó ní ṣùgbọ́n bí àwa bá ń rìn nínú ìmọ́lẹ̀ bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Wàá gbọ́ gbólóhùn tó tẹ̀lé, ó ní ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìdí tí Jésù fi wá sáyé, Ó ní láti gbà wá lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa, láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, láti fọ gbogbo ẹ̀ṣẹ̀ wa nù láìkù kan. Olórin kan kọrin pé oore ọ̀fẹ́ ìyanu Jésù, ó ló ga ju gbogbo ẹ̀ṣẹ̀ mi lọ. Ó ní bó lahọ́n mi yóò ṣe ṣàpèjúwe rẹ̀, níbo ni ìyìn rẹ̀ yóò ti bẹ̀rẹ̀? Ó ní ó gbé gbogbo àjàgà mi lọ, ó tú ẹ̀mí mi sílẹ̀. Ó nítorí oore ọ̀fẹ́ ìyanu Jésù, ó dọ́dọ̀ mi. Oore ọ̀fẹ́ ìyanu ni oore ọ̀fẹ́ ìyanu Jésù. Nítorí èmi ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe kú. Nítorí ìwọ ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe kú. Bẹ́ẹ̀ni tí ẹ sọ nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 pé ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ pàápàá hàn sí wa ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù kò kú fẹ́yàn mímọ́ o, àwọn ẹlẹ́ṣẹ̀ ni Jésù kú fún. Pọ́ọ̀lù pera ẹ̀ ní olórí àwọn ẹlẹ́ṣẹ̀. Ó wà mẹ́rin nígbà tí wọ́n pa Stefanu, Ọlọ́run sì dáríjì. Kí wá ló kù? Dáfídì ọba, apààyàn làwọn náà, Ọlọ́run dáríjì. Jẹ́ kí n sọ fún wọn lẹ́ẹ̀kan sí i, ìtàn àwọn ìyá ńlá Jésù yìí, ẹ̀kọ́ kìíní tó kọ́ wa nìyẹn. Kò sí bẹ́ṣẹ̀ rẹ ṣe lè pọ̀ tó, Ọlọ́run fẹ́ dáríjì ọ́. Kò kàn ní dáríjì ọ́ nìkan, yóò sọ ọ́ dọmọ Ọlọ́run, yóò gbà ọ́ là, kò sì ní rántí àwọn ẹ̀ṣẹ̀ náà mọ́. Kí ló sì béèrè lọ́wọ́ rẹ? Kó gba Jésù gbọ́ lọ́fẹ̀ẹ́. Ẹ̀kọ́ kejì, nígbà tí mo wo ìtàn àwọn arábìnrin yẹn ní ẹyọ kọ̀ọ̀kan wọn, ǹjẹ́ ẹ mọ̀ pé ó tún fún mi ní ẹ̀kọ́ kejì wípé kì í kàn ṣe pé kò sẹ́ni tọ́lọ́run lè dáríjì nìkan, pé kò sẹ́ni tọ́lọ́run lè yí padà. Móábù ní Rúùtù ti wá, ọ̀tá Ọlọ́run ni. Òun náà má di ìyá nínú ìran Jésù Kristi. Rékábù, òun ti Jẹ́ríkò wá, ọ̀tá Ọlọ́run ni. Bí ọmọ kó náà sì dìyà nínú ìtàn Jésù. Ọlọ́run yí padà láti ọ̀tá Ọlọ́run títí di ọ̀rẹ́ Ọlọ́run. Àyípadà rere àti ìyípadà ọ̀tun. Bolo ti lè rí oore ọ̀fẹ́ yìí? Nínú Kristi Jésù nìkan. Mọ̀mọ́ tí mò ń pè ọ́ sí tí mo bá ní kó wá sọ́dọ̀ Jésù, ìrètí ńlá ń bẹ níbẹ̀, àlàáfíà ńlá ń bẹ níbẹ̀, ìdánilójú ńlá ń bẹ níbẹ̀, àyípadà ọ̀tun láti inú rédèrèdè sínú rere, láti inú ìjákulẹ̀ sínú àṣeyọrí, láti inú ìgbé ayé tí kò nítumọ̀ sínú ìgbé ayé tó nítumọ̀. Ẹ̀kọ́ kẹta rèé kí n tó máa bá wa lọ. Òun ni pé kì í kàn ṣe pé kò sẹ́ni tọ́lọ́run lè dáríjì, kì í sẹ́ni tọ́lọ́run lè yí padà, ṣùgbọ́n mo rí kọ́ nínú àgbé ayé àwọn ìyá mẹ́rẹ̀ẹ̀rin yẹn pé kò sẹ́ni tọ́lọ́run lè lò tí yóò lóyàn fún rere. Ohun tí ó kọ́kọ́ ṣe ni pé yóò fọ̀ wá mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Ohun kejì tí yóò ṣe náà ni pé yóò yí wa padà láti sọ wá dẹni ọ̀tun. Ohun kẹta tọ́lọ́run wa máa ń ṣe òun ni pé yóò lò wá fún ògo orúkọ rẹ̀. Ǹjẹ́ ó lo Réhábù bí? Ó mà lo Báṣébà láti bí Sólómọ́nì. Nínú àwọn ènìyàn tó ti wà láyé rí, Sólómọ́nì ní ọlọ́gbọ́n jùlọ. Obìnrin nígbà kan rí, ó ti lóyún fún ta ni o? Ọ̀gá ọkọ rẹ̀. Mo pè wá níjà sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí wípé Ọlọ́run fẹ́ lù ọ́. Ó ní à èmi tẹ́ pé ìdílé mi ti dàrú tẹ́lẹ̀, yóò dáríjì ọ́, yóò fọ̀ mọ́, yóò yí ọ padà, yóò sì lù ọ́ fògo rẹ̀. Olómi tẹ́ páyé mi ò nítumọ̀, yóò dáríjì ọ́ sẹ́, yóò fọ̀ ọ́ mọ́. Mò ń sọ pé yóò yí ọ padà. Gbọ́ ìpìlẹ̀ ohun gbogbo tí ó ṣe yìí, ó dúró lórí nǹkan kan: gbàgbọ́ nínú Jésù. Réhábù ó sọ̀rọ̀ Ọlọ́run Ísírẹ́lì. Bákan náà, Ni Rúùtù sọ pé Ọlọ́run yẹn yóò di kíni o, yóò di Ọlọ́run mi. Ǹjẹ́ o tiẹ̀ ti gba Jésù gbọ́? Bíbélì wípé ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ẹni tó bá gba ọmọ gbọ́ kò ní ìyè. Ìbínú Ọlọ́run sì bẹ lórí rẹ̀. Kí n tó gbàdúrà lónìí, tẹ́tí sí mi dáadáa. Oore ọ̀fẹ́ ìyípadà wà fún un. Ǹjẹ́ o ti mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀? Nítorí ẹ̀ṣẹ̀ rẹ ò jẹ̀bi ikú. Ṣùgbọ́n Jésù kú kó o má bàa kú. Ó kú kí wọ́n bá lè yè ni. Bí sọ pé gba Jésù Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là. Tó bá gbà ọ́ là tán, yóò yí ọ padà. Tó bá yí ọ padà tán, yóò lò ọ́ fògo rẹ̀. Wá sọ́dọ̀ Jésù lónìí. Ẹ ṣe tẹ́ tẹ́tí sí ètò wa lónìí. Fún ìbéèrè tàbí àlàyé tí lórí àwọn ẹ̀kọ́ yìí tí kò bá yé wa, àbí a fẹ́ ìmọ̀ràn lórí ohunkóhun, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n fi sójú móhùnmáwòrán wa. Àwọn náà sì ní 07038085652, 07038085652, tàbí 07087682122, 07087682122, tàbí kẹ́ ẹ fi WhatsApp ránṣẹ́ sí wa lórí 07055307492, 07055307492. À ń retí láti gbọ́ látọ̀dọ̀ yín. Olúwa yóò máa wà pẹ̀lú yín ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Jésù